Ògo ni fún Olúwa lókè ọ̀run. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ látorí ìtẹ́ ìgúnwà nínú àwọn ọ̀run wá tí a ti ẹnu bàbá wa Àpọ́stólì Paul Òkìkí Jésù sọ ní ọjọ́ 3 oṣù kejìlá ọdún 2022 tí a gbé sórí YouTube gẹ́gẹ́ bí fídíò 8C. Ọ̀rọ̀ sí àwọn orílẹ̀-èdè àgbáyé. Dùgbẹ̀dùgbẹ̀ yóò já ní àwọn orílẹ̀-èdè àgbáyé àyàfi tó bá ṣe àtúnṣe. Báyìí ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí, ìránṣẹ́ mi, ìtàjẹ̀sílẹ̀ ó ti pọ̀ káàkiri gbogbo ayé, bẹ́ẹ̀ sì ni ìwà àwọn ènìyàn ó jẹ́ ìríra sí mi. Àwọn tí wọ́n ń ṣe ìjọba, àwọn adarí, wọ́n fipá mú ènìyàn láti sìn. Bẹ́ẹ̀ sì ni àwọn ènìyàn ń gan òtítọ́. Àwọn ènìyàn ń gan òtítọ́, wọ́n sì lòdì sí òtítọ́. Báyìí ni Olúwa wí, dùgbẹ̀dùgbẹ̀ yìí yóò já àfi tí àwọn ènìyàn tí wọ́n wà ní àwọn orílẹ̀-èdè tí wọ́n bá tètè ṣe àtúnṣe, tí wọ́n kígbe sí èmi Olúwa Ọlọ́run. Àwọn orílẹ̀-èdè náà ní ìwọ̀nyí ní ilẹ̀ adúláwọ̀ tí ṣe Áfíríkà: Nàìjíríà, Cameroon, Ghana, Mali, Chad, Niger, Somali, Zimbabwe, Guinea, Guinea-Bissau, Libya, Congo, South Sudan, Ivory Coast, Tanzania, Madagascar, Kenya, Egypt, Senegal, Morocco, Algeria, Ethiopia, Zambia àti Burkina Faso. Báyìí ni Olúwa wí, àwọn orílẹ̀-èdè tí yóò farapẹ́ ní èyí tí í ṣe Asia, àwọn nìwọ̀nyí tí dùgbẹ̀dùgbẹ̀ yóò já àfi tí wọ́n bá ṣe àtúnṣe ní kíákíá: Indonesia, China, South Korea, Fiji, Singapore, India àti Afghanistan. Àwọn orílẹ̀-èdè tí dùgbẹ̀dùgbẹ̀ yóò ṣẹlẹ̀ sí ní Middle East region tí wọ́n bá kọ̀ tí wọ́n sì kùnà láti gbàdúrà ní kíákíá sí Olúwa, àwọn náà nìwọ̀nyí: Syria, Iran àti Kuwait. Báyìí ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí, àwọn orílẹ̀-èdè tí dùgbẹ̀dùgbẹ̀ yóò ṣẹlẹ̀ sí ní ilẹ̀ àwọn aláwọ̀ funfun tí à ń pè ní Yúróòpù, àyàfi tí wọ́n bá tètè wá Ọlọ́run. Àwọn nìwọ̀nyí: United Kingdom, Australia, France, Italy, Croatia, Iceland, Germany, Georgia, Russia àti Ukraine. Báyìí ni Olúwa wí, ní ìhà gúúsù àti àríwá Amẹ́ríkà, àwọn orílẹ̀-èdè tí dùgbẹ̀dùgbẹ̀ yóò ṣẹlẹ̀ sí àfi tí wọ́n bá tètè pariwo sí Ọlọ́run, àwọn nìwọ̀nyí: Brazil, Jamaica, Mexico àti Argentina. Báyìí ni Olúwa wí, Amẹ́ríkà òun pàápàá yóò fẹ́ pín nínú dùgbẹ̀dùgbẹ̀ yìí. Ìránṣẹ́ mi, ìjì ńlá ń bọ̀. Nítorí náà kí àwọn ènìyàn pariwo sí èmi Olúwa láti oṣù kejìlá ọdún 2022 títí di oṣù kínní ọdún 2023, nítorí èmi Olúwa yóò lo ọwọ́ ìdájọ́, ọwọ́ mi yóò sì la gbogbo àwọn orílẹ̀-èdè wọ̀nyí kọjá. Àlàáfíà fún yín. Ẹ jọ̀wọ́ ẹ tún máa kàn sí wa lórí chánẹ́ẹ̀lì wa Àpọ́sítélì Paul Òkìkí Jésù lórí YouTube.